Anguche! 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 Moringi.
Sir.
Moringi. Fi síka tó bá wùn ẹ́. Ìka ọwọ́ tó bá ti wùn ẹ́ fi sí. Ohun tí ríǹgì máa ṣe fún ẹ rèé. Obìnrin kóbìnrin tó bá bọ̀ lọ́wọ́ àbí ó fọwọ́ kan lára.
Okay.
Tára bá ti gbọ́. Tára wọ́n. Paoli kasara badala tura baba tura baba tura baba. Gbìyànjú kó mú orúkọ ọmọbìnrin náà wá fún mi.
Okay, sir. Okay, sir.
Kí ni mo wí?
Ẹni pé tí obìnrin tí mo bá ti rí, tí mo bá ti fi ríǹgì kan tí.
Tára bá ti gbọ́.
Yes, tẹ̀rẹ̀ bá ti Yes, tẹ̀rẹ̀ bá ti gbọ́ gírírí.
Wúrà bàbá ní tẹ́rẹ̀. Wúrà màkàrà màkìsír.
Yes, sir.
Wàlá wàlá.
Yes, tó bá ti gbọ́ gírírí pé kí n mú orúkọ ẹ̀ wá sọ́dọ̀ yín, sir.